Ó ti bẹ̀rẹ̀. Ẹ̀ẹ́n, mímọ̀ kó ti bẹ̀rẹ̀ o. Èmi ń plan pé a fẹ́ bẹ̀rẹ̀ ni. Kọ́kọ́ bá ń gbé egbò bíi náà. Ìwé wọn dà? Ìwé wọn dà? Congratulations to Mrs. Aina àtàwọn ọmọ wọn. Bí mo wà ń bí lánàá, àbí ṣé àná náà ni àbí? I was here yesterday morning nígbà tí màmá wa kan pè pé dádì aláwọn àwọn fẹ́ kọ́ ilé fún wọn. Bó láti wá ṣe mọ́mì, wọ́n ní nípa orí ọ̀fẹ́ Ọlọ́run láyé àwọn nìkan. Ah, ẹnìkan tí ó ràn ọ́ lọ́wọ́ lóṣù February, ẹ̀yin tẹ́ ẹ kọ́kọ́ sáré ṣíà rẹ̀ lóṣù yìí, ìwọ àtẹniyẹn máa pàdé.
Àmín Jésù.
Gbé látẹ̀yìn, wọ́n ti já material. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Foundation ni wọ́n ń ṣe yìí. Sún sẹ́yìn dáadáa kó gbé block yẹn. Gbé láti bí foundation yẹn, bí corner piece wọn bẹ̀ yẹn. Gbé láti bẹ̀ yẹn. Ẹ gravel náà ti já yìí, block ti wà ńlẹ̀. Kí ló ń jẹ́ kínní àná? So gbé bẹ́ẹ̀ yẹn, ó yá, lọ lọ bẹ́ẹ̀ yẹn. Corner piece wọn tún nìyẹn. Now block náà ti já yẹn. Àwọn òṣìṣẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ already. Foundation wọn yóò yá gbé. Oh my God, eléyìí eléyìí lágbára o. This one is powerful. Ẹ jẹ́ á kọ́ present ìwé wọn fún wọn náà. Bá a mú, dá mi lóhùn, dá mi lóhùn, dá mi lóhùn. To God be the glory. Ìwé wọn leléyìí ná báyìí. Ìwé wọn leléyìí ná báyìí. This is Aina and Ṣẹ́gun Son, Aina Ṣẹ́gun Sunday. Bí mọ́mí yẹn ṣe ní ká bá wọn ṣe nìyẹn o. Bó ṣe ní ká bá wọn ṣe nìyẹn. So kíní survey wọn leléyìí. To God be the glory, great things he has done for this family. Mọ́mí wa, ìwé ilẹ̀ yín mọ̀ rí. Olúwa, àǹtí sàmí alẹ́ ni tí ó pa ọ́ lẹ́rìn lóṣù yìí. Kí oṣù kejì tó lọ tán, ẹ ó pàdé ara yín.
Àmín Jésù.
This is a wonderful congratulations to this family. Nígbà tí àwọn èèyàn ń wò wọ́n ṣe láàánú tán pé ah, obìnrin yìí ò gbọ́dọ̀ jìyà gbé pẹ̀lú ọmọ mẹ́fà. Mo ń sọ fún yín lọ́jọ́ yẹn, mo ní ó yọ́ lọ́n bó ṣe ń ṣọlá ẹ̀. Mọ̀mọ́ kan dẹ̀ pè sí i n tó ń yà mí lẹ́nu gan nìyẹn. Why? Irú rẹ̀ ò tí ì ṣẹlẹ̀ rí ní foundation yìí pé ẹnìkan ó fẹ́, oh my God, ẹnìkan fẹ́ dá nǹkan gbé nípa àánú Ọlọ́run pé kínní ẹ filẹ̀ fẹ́mi nìkan, pàápàá kó wá jẹ́ ilé. Nǹkan fẹ́ bẹ̀rẹ̀ yìí, project 15-16 million naira ni nǹkan fẹ́ bẹ̀rẹ̀ yìí. Mọ̀mọ́ yẹn ní dádì ẹ̀gọ́ ń sọ fún yín àná 5 million àti já ìwò já block. Ògo ni fún Kristi. Agbé Ọlọ́run ga fáyé mọ̀mọ́ yẹn o. Wọ́n ní dádì, ẹ má darúkọ mi o, ẹ má darúkọ mi. Mo ní ah, ìwọ Ọlọ́run. Mọ́mì, mo sọ tẹ́lẹ̀ sí yín, ẹ̀yin náà ò ní wà bákan náà.
Àmín Jésù.
Ẹ̀yin náà ò ní sí nípò kan náà.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ẹ ó máa tẹ̀síwájú.
Àmín Jésù.
So we want to present this land agreement tí mọ̀mọ́ wa tán rà fún ìdílé yìí. Orí ilẹ̀ wọn la wà yìí. A fẹ́ present. Ẹ wò, tán máa bí yín léèrè pé ṣé ẹ lè ra lẹ̀, tán máa tá bá bí yín léèrè pé ṣé ẹ lè ra lẹ̀, kí ni?
10 years lónìí màá ní rárá ni.
Ẹ?
10 years lónìí màá ní rárá ni.
10 years sóní ẹ nira ẹ abẹ́ ìrojú àwọn ọmọ wọn, ojú àwọn ọmọ wọn mà ti ń fàìn sí i. Ah, ojú àwọn ọmọ wọn ti ń fàìn sí i. Alàgbà, gbójú sókè, gbójú sókè, gbójú sókè, gbójú sókè dáadáa. Bàbá, èwo ló face cap rẹ? Face cap rẹ yìí lágbára. Ah, big congratulations. Ibi tí ẹnu ti wá yà mí ni pé mọ̀mọ́ yẹn ní ah, àwọn fẹ́ kán kó wọbẹ̀ kóṣù tó parí. Eh? Kí ni date ní?
Three.
Today is 3rd of February. Wọ́n dẹ̀ fẹ́ kó wọnú ilé ìkóṣù tó parí. Ẹgbọ́n, ṣé yóò ṣeé ṣe? Wọ́n ní ṣé yóò ṣeé ṣe? Mọ̀mọ́ yẹn ní intáwùn yẹn ti dá fún wọn pé ká bá wọn kó sẹ́gbẹ̀ẹ́ kan, which is àwọn nìkan báyìí wọ́n ti ní 2.5 million lọ́wọ́.
Ìyẹn dúró gidi sẹ́gbẹ́ kan, ó dúró sẹ́gbẹ́ kan. Ọmọ yẹn ni ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn o, àwọn fẹ́ kọ́ ilé fún wọn. Ẹnìkan ní ṣeré ní sóòótọ́ ni, ibẹ̀ láti ń wò yìí, òun náà là ń wò yìí. Mọ̀mọ́ yẹn náà, àwọn náà ń wà lórí ẹ̀fẹ́. So mọ́mì, land agreement ẹni ká prepare ní a fẹ́ fún wọn lórúkọ ti bàbá, ti ọmọ.
Àmín.
Ẹ tẹ́ pẹ̀lú mọ́mì yín, ẹ tẹ́ pẹ̀lú mọ́mì yín.
Àmín.
Ó yá, dìde, dìde, bọ̀dá, ta ló ní okúnlẹ̀? Stand up, stand up. A fún yín lórúkọ ti bàbá, ti ọmọ àti ti ẹ̀mí mímọ́.
Àmín. Àmín. Àmín.
God bless you.
Amen. Ẹ ṣé gan.
Báwo lẹ ṣe, kí lẹ fẹ́ sọ?
Mo yìn ọ́ lógo, ibi ó sì wá dé, mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo. Mo fògo fún ọ o, bàbá Ọlọ́run Adémọ́lá. Mo yìn ọ́ lógo, ibi ẹ̀sìn wá dé, mẹ́mọ̀ pé mo lè débẹ̀ o. Mo yìn ọ́ lógo. Ẹ ṣé, mo dúpẹ́ mà o. Ẹ ṣé o. Ẹ ní jẹ́bàjẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ayé yín ò ní dìbàjẹ́ o. Ayé yín ò máa di tuntun sí ni o, kò ní dìbàjẹ́ o. Ògo yín ò máa yọ ni o. Gbogbo ògo ayé yín, tọmọtọmọ yín yóò máa yọ ni o. Ẹni tó ẹ arógòbògo jẹ́ kò ní bògo àwọn ọmọ yín jẹ́, kò ní bògo yín jẹ́ o. Kò ní gbògo Alàgbà Gabriel, kò ní bògo wọn jẹ́ o.
Ṣẹ́gun, ó yá. Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Àwọn ọmọ yín ò ní yọkú o. Ẹ ṣé o. Ẹ ní ìrànlọ́wọ́ ó máa lọ sókè sí i.
Ó yá, dìde kó dúpẹ́. Ẹ Àmín.
Ẹ
Ṣẹ́gun, ó yá, sọ̀rọ̀.
Ẹ ò ẹ dèbí gíga o, ẹ ṣé o.
Àgbọn tó ń sọ o.
Àwọn tó ní dí yín lọ́wọ́ o. Àwọn tó ní gbòògbò yín mọ́ yín lọ́wọ́ o. Àsìkò tẹ́ máa rógo yín, àwọn tó ní gbà o. Ẹ ò ní kú o. Ẹ ò ní ṣàìsàn o. Ayé yín ò máa dùn ní o.
Máa pray fún wọn náà, pray fún wọn dáadáa.
Ẹ ṣé o.
Torí tiẹ̀ gangan ní nǹkan ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Bẹ́ẹ̀ ṣe tì wá síwájú, Ọlọ́run máa tì yín síwájú ni o.
Àmín Jésù.
Ẹ ò ní lọ sẹ́yìn o.
Àmín.
Ẹ ò ní jábẹ́, òkè òkè lẹ́ẹ̀ máa lọ o.
Àmín. Àmín.
Ayé yín ò ní bàjẹ́ o.
Àmín Jésù.
Ẹ ṣé o. Ẹ ní fojú sunkún ọmọ o. Ẹ ní fojú sunkún ọkọ o.
Àmín.
Ẹ ní fojú sunkún ẹbí yín. Ẹ ṣé o.
Àmín. Àmín, ẹ ṣé o.
What a wonderful God we serve. What a marvelous God we serve. Ẹnìkan níbo ni ilé wọn yìí wà? Ilé Muideen nìyẹn ń bẹ̀ yẹn. Ilé Muideen rèé. So àwọn ilé tí àwọn èèyàn kọ́ ní lẹ́gbẹ̀ẹ́ yìí. Can you see those houses? Àwọn ilé tó kọ́ ní ẹlẹ́gbẹ̀ẹ́ yìí. So to God be the glory, great things he had done. Ọlọ́run tí í ṣòun ńlá. Ọlọ́run tó ń gbébi mímọ́. Ògo ni fún ọ lókè ọ̀run. Ló ti wá.
Bẹ́ẹ̀ ni sà.
So wọ́n ti gbàgbé tí mo fẹ́ sọ gan, mo bá ọ̀rọ̀ dè náà. So lórí ilé yìí, no donations for this house, no donations. Àwọn kọ́kọ́ mi dáàdi à ṣáwọn lè dá sí mo ní à mọ́mí tàn fẹ́ tán ní wọ́n tán tí wọ́n ní kán bá wọn ṣe, wọ́n ní no fún un tán ń ṣe yìí o, fún eléyìí tán ń ṣe yìí o. Wọ́n ní bí ẹ̀mí mọ́ ṣe darí àwọn nìyẹn. Mo wá gbàdúrà fún ẹnìkan náà ń bẹ̀ yẹn, àánú tó máa mú kí wọ́n gan lè dá nǹkan ṣe fún yàn, àánú tó kọjá iṣẹ́ tẹ̀ ń ṣe, lórúkọ Jésù, àánú yẹn ó wọlé yín wá.
Àmín Jésù.
Àánú tó máa mú kí wọ́n gan lè dá ohun rere ṣe láyé. Ọ̀pọ̀ ẹ sà, ẹni ń ṣiṣẹ́ gan ò tí ì ralẹ̀, ẹni ń ṣiṣẹ́ gan ò tí ì ṣe foundation, ẹni ń ṣiṣẹ́ lójú méjì gan ó kọ́lé ẹ̀dẹ̀ linted kéèkàn ó kàn án, ó ń wá owó finishing káàkiri. So eré ìje kì í ṣe tẹni tó ń yára. Ẹ wo ọ̀rọ̀ kì í ṣe tẹni tó ń ṣiṣẹ́. Àánú ìṣẹ́gbẹ́ bá bẹ ẹnìkankan. Mo gbàdúrà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàmì lóṣù yìí, ọ̀run bá yín fi àánú rìnrìn àjò.
Àmín Jésù.
Ní ọdún yìí 2024, ẹ ó rí àánú ńlá gbà.
Àmín Jésù.
Májẹ̀mú tó gbé eléyìí wá, mi lè gbàgbé. Alẹ́ Thursday àbí ṣálẹ̀ Thursday ni?
Bẹ́ẹ̀ ni sà.
Àbálẹ̀ Wednesday?
Thursday.
Ṣálẹ̀ Thursday ni?
Bẹ́ẹ̀ni sà.
Ní aago 11:30 ni mo rí call yẹn. "Hello daddy, àwọn obìnrin tẹ́ ẹ gbé yẹn àtọmọ wọn yẹn, mo fẹ́ kọ́lé fún wọn." Ah, èmi mo tẹ kọ́ rẹ́rìn bí mo wà. Mo ní à ẹ̀fẹ̀, mo ní mọ́mí, ṣé yàrá kan?
Mo ní ẹ gbalé fún wọn. Wọ́n ní no, àwọn fẹ́ kọ́lé. Mo ní ẹ fẹ́ kọ́lé? Mo ní ẹ ṣé yàrá kan bẹ́ẹ̀ mi ṣe? Wọ́n ní yàrá kan kọ́ o. Wọ́n láwọn fẹ́ kọ́ three bedroom flat. Scam mo ṣe bí ń pè mí nígbà mo ní three bedroom flat bí mọ̀mọ́ ẹ̀ mọ three bedroom flat ní kí ẹ má. Wọ́n ní no, I am serious, I want to build them a house. Me, I don't want them to rent house anymore. Mo ní, eh, are you sure ma? Wọ́n mọ̀ láwọn sure. Three bedroom flat. Wọ́n ní kí ló máa cost? Nígbà mo sọ fún wọn, wọ́n ní kí n wo fóònù mi. Nígbà máa wò, 4 million ló ọkọ̀ dún, ₦4 million. Wọ́n ní ẹ lọ ra lẹ̀ ńbẹ̀, ẹ fi yòókù bẹ̀rẹ̀ náà, ẹ jáwọ́ bí ó ṣe máa lọ. Wọ́n wá pèdè kan, èdè yẹn ní kí gbogbo yẹn fi gbàdúrà kó dẹ̀ ṣíà ẹ̀ nígbà 7. Èdè tán pè yìí, mo fẹ́ kó o fi pray ká tó pèdè yẹn. Gbé látẹ̀yìn náà, kó gbé wa, gbé látẹ̀yìn, gbé látẹ̀yìn, gbé látẹ̀yìn. Ó kulẹ̀ sí fìlà fún rẹ̀ ló lóun fẹ́ gẹrun, ó sì ti lọ gẹ̀. Ó padà sí fìlà ló ti bá ń gbé, ló ti bá ń gbé. Ó ní dájú. Mo ní sọ wù ọ́ gangan ṣáà rírọ àwọn ọmọ báyìí tán bá láwọn ó ṣe nǹkan kẹ́ ẹ ṣe kí ni? Tán bá láwọn ó ṣe nǹkan, ṣé kò wá ni?
Ó ti wá.
Kò wá tẹ́lẹ̀.
Ó wá.
Irú àwọn ọmọ báyìí tán bá láwọn ó ṣe nǹkan ṣe. Mo ní òun mọ̀ gbọ́dọ̀ gẹ̀. Ó ní daddy, mo fẹ́ gẹ̀. Àbí?
Ó ti wá.
Sorry o, network ni o, network ni o. Ìrọ̀lẹ́ la dẹ̀wà, kò dẹ̀ yẹ kó lọ, but gbogbo ẹ̀ yí Ọlọ́run. So irú àwọn ọmọ báyìí tán bá láwọn ó ṣe nǹkan, gbogbo ń daddy, mo fẹ́. Àárọ̀ ló ń sọ this morning bó ṣe jí tó láwàá lọ program lálẹ́ àná. Mo ìwá rí wọ́n ní Ṣẹ́gun fẹ́ rí mi. Mo ní kí ló fẹ́ rí mi fún? Ó ní daddy, mo fẹ́ gẹrun mi. Mo gẹ̀ ẹ́. Ó ní mo fẹ́ gẹ̀ ẹ́. Ó ní mo fẹ́ kí ara tù mí. Mo ní, ẹ gbọ́rọ̀ ọ̀tọ́mọ yìí ń sọ látẹnu ẹ. Ọ̀rọ̀ àgbà ni, ọ̀rọ̀ àgbà ni. Àwọn tó pè mí pé kó má ṣe irun ẹ̀, wọ́n pọ̀ gan. Mo ní tó ọmọ lòun fẹ́ gẹrun, so wọ́n dẹ̀ lọ ṣe fún mọ́mọ́ ṣubú àkànní ọmọ olùkẹ́ ọmọ bá díẹ̀ bá kú, màlúù là á pa. So Ṣẹ́gun, mo fẹ́ kó sọ̀rọ̀. A fẹ́ gbólóhùn tí màmá yẹn sọ, a fẹ́ sọ gbólóhùn. Ṣé tó lẹ́nu fi dé face cap ẹ́? Mọ́ dé face cap, mọ́ dé face cap tó o dé tó jù ọ lọ. Mo ló ti rí face cap? Ó yá gbàdá níjà ní mo ló ti rí face cap. Ó yá, pray fáwọn yẹn. Màmá kan ní bí mo ṣe gbé sókè lánàá, wọ́n láwọn rí kíní lọ́wọ́ ẹ̀, idà. Wọ́n láwọn rí idà lọ́wọ́ ẹ̀ bí mo ṣe gbé òkè lánàá. Mo gbé ọmọ yìí òkè tó rọ́mọ tó mú kí àánú wọlé wọn rèé, ẹni tó mú kí àánú wọlé wọn rèé. Mo sọ tẹ́lẹ̀, ibi ìwọ náà dé dúró láyé báyìí, lórúkọ Jésù, ọwọ́ àánú máa kan ìrìn àjò rẹ.
Àmín Jésù.
Ṣẹ́gun, mo fẹ́ kó o pray fáwọn èèyàn. I want you to pray for people. Àwọn èèyàn wọ́n really nífẹ̀ẹ́ ọmọ yìí gan, wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run láyé ẹ̀. Ó yá, bá ń bẹ̀rẹ̀ tí mo fẹ́ kó pray fáwọn èèyàn.
Ní orúkọ Jésù.
Àmín. Fó iPhone yẹn dà?
Mo sọ bí ẹ̀mí rẹ wà.
Kí ó ti wá padà.
Mo sọ bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ wà.
Ọlọ́run sọ bólúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà.
Elédùmarè.
Ẹ́.
Gbogbo àwọn ogun tó wà láyé yín, k'Olúwa bá yín ṣẹ̀dá.
Àmín.
Ẹ̀mí mọ́ ọtí rọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Àdéra Olúwa, àwọn ogun tó sọ wípé sẹ́ ó kú bí tẹ́ fẹ́ gbé gbà. Mo sọ ọ́ ní àṣẹ ìrọ̀lẹ́ yìí. Mo sọ ní àṣẹ àárọ̀ tó máa tún padà, mo sì sọ ní àṣẹ alẹ́. Olúwa kó lọ bá yín ṣẹ̀dá.
Àmín.
Ẹ ti ń lọ sókè bẹ́ẹ̀ ṣe jẹ́ ká máa lọ síwájú, tẹ́ ẹ̀ jẹ́ ká máa lọ sẹ́yìn. Olúwa ọ̀nà àtẹ̀yìn náà síwájú.
Àmín.
Ẹ ò ní lọ sẹ́yìn.
Àmín.
Ẹ máa lọ sókè.
Àmín.
Ẹ ò ní ẹ ní jábọ́.
Àmín.
Ní orúkọ tá a bá rí àwọn ọ̀tá tó sọ pé kẹ́ ẹ jábọ́, kólúwa ẹ̀mí wọn àwọn ni kò jábọ́.
Àmín.
Kó lókè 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 kó jábọ́.
Àmín.
Ẹ ò ní jábọ́.
Àmín.
Ẹ ò ní jábọ́.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ràn wá lọ́wọ́, Olúwo ràn yín lọ́wọ́.
Àmín.
Olúwo ràn yín lọ́wọ́.
Àmín.
Ẹ ò ní kú, ẹ ní fojú sunkún ọmọ.
Àmín.
Ẹ ò sì ní fojú sunkún ọkọ.
Àmín.
Ẹ ò ní fojú sunkún ẹbí ará.
Àmín.
Ẹ ò ní fojú sunkún wọn.
Àmín.
Jésù Kristo Olúwa wa.
Àmín.
Àmín, àmín ní orúkọ Jésù.
Orin tó máa ń kọ yẹn, ìyìn dúró de fún wa lórin yẹn lẹ́ẹ̀kan péré. Mo fẹ́ sọ gbólóhùn tí màmá yẹn sọ. Ó yá.
Ìyìn dúró de ọ́ ò lẹ́nu mi. Ìyìn dúró de ọ́ ò lẹ́nu mi. Bẹ́ẹ̀ bá fún wa.
Láyé tí ara àánú gbà láyé.
Oh.
Ìní dúró de ọ́ ò lẹ́nu wa. Mo mọ̀ pé tẹ́ bá gbé dìde kò tún wó mọ́. Bí mọ̀ pé tẹ́ bá gbé dìde o kò tún wó mọ́.
Network kíni?
Má jẹ́ káyé dá mi légbò tí ò ní jìnnà. Olúwa ń bẹ̀ o. Má jẹ́ káyé dá wa légbò tí ò ní jìnnà.
Ògo ni fún Jésù lókè ọ̀run. Kì í ṣe gbólóhùn ìgbéraga o.
Ó ti wá.
Ẹ má bínú o, ẹ àrílé ìgbádùn fídíò yìí dáadáa torí network. Sorry, sorry for the network issue. So sorry, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ó rí bẹ́ẹ̀ nírọ̀lẹ́ yìí ni. Àtúnwo ohun tá a tún lè ṣe, àwo connection tí a tún lè ṣe. Gbólóhùn tí màmá yẹn pè káwọn kọ́lé fún wọn, ó túmọ̀ sí pé kò wá.
Ó ti wá.
Ṣé kò wá tẹ́lẹ̀ ni? Gbogbo yẹn gbàdúrà yẹn, mi ì mọ ibi tó bá wà ẹ́. Bí bá wo oògùn lọ.
Ó ti wá. Ó ti wá sá.
Wọn àjà gbádùn fídíò yẹn jàre. Mo mọ̀ kó ti wá. Mi ì láì bí fídíò yẹn ṣe ń lọ tó ń bọ̀. Mi ì láì bó ṣe ń lọ tó ń bọ̀. Gbogbo èèyàn fẹ́ ké, ẹ fẹ́ ké ní nírọ̀lẹ́ yìí. Olóore kan tó ju ẹgbẹgbẹ̀rún èèyàn lọ, Olúwa gbé dìde sí mi lọ́dún yìí. Wọ́n máa ń pe àwọn olóore kan ní olóore kí ló kù. Fúnra wọn ó pè wọ́n ní ẹ̀ló, kí ló tún kù, kí ló tún fẹ́ ṣe, ṣé o ti parí ìyẹn? Ìyẹn ń kọ́. Fúnra ìwọ kọ́ ló máa pè wọ́n, wọ́n á tún padà pè pé àwọn ti ṣe yẹn, báwo wá ní kí ló tún kù. Ẹ̀kẹ́lẹ̀ kan bí ẹwà, ẹ̀yin àǹtí, ẹ̀yin bọ̀dá, ẹ̀yin mọ̀mọ́mọ́mọ́, ẹ̀yin bàbá, ẹ̀kẹ́ olóore kan tó ju ẹgbẹgbẹ̀rún èèyàn lọ, olóore kan tá a ti fi ṣe àyànmọ́ mi rán, ẹ gbé dìde sí mi lọ́dún yìí kó lè ràn mí lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé ẹ nílò ẹ̀, ó yẹ gbàdúrà bẹ́ẹ̀.
Ní orúkọ Jésù.
Orúkọ Jésù. Olóore kan tó ju ẹgbẹgbẹ̀rún èèyàn lọ, ẹ gbé dìde fún mi lọ́dún yìí.
Olúwa gbé dìde.
Olóore kan, olóore kí ló tún kù, ẹ gbé dìde fún mi ní ọdún yìí.
Gbé dìde fún mi.
Ẹ gbé dìde fún mi lọ́dún yìí.
Dìde fún mi.
Olóore kan, olóore kan, olóore kan tó ju ẹgbẹgbẹ̀rún èèyàn lọ, ẹ gbé dìde fún mi lọ́dún yìí. Ẹ gbé dìde fún mi lọ́dún yìí. Olóore kan, ẹ gbé dìde fún mi lọ́dún yìí. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.
Bí ẹ ti wí yẹn, àṣẹ ọ̀run kó mu.
Àmín Jésù.
Ẹni tó ṣàmì, agbólóore dìde fún ọ.
Àmín Jésù.
Agbé aláàánú dìde fún ọ.
Àmín Jésù.
Agbólùrànlọ́wọ́ dìde fún ọ.
Àmín Jésù.
Ẹnìkan tí ò ní sún, tí ò ní rẹ̀, lójijì Olúwa taari ẹ̀ sí ọ.
Jésù.
Àmín Jésù.
Ẹni yóò ràn ọ́ lọ́wọ́.
Àmín Jésù.
Ẹni yóò ràn ọ́ lọ́wọ́, yóò ṣàánú ẹ.
Àmín.
Ẹ ó sì rí ọwọ́ Ọlọ́run.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ilé yìí ó ti ń lọ nípa orí ọ̀fẹ́ Jésù. To God be the glory. Nígbà ò bá dé, because ọ̀sẹ̀ tá a fẹ́ mú yìí, a máa ṣe lintel nígbà táwọn rí weekend, so everybody máa rí ìgbà yẹn. Ó di weekend ká tó post ẹ̀ padà. Ẹni Saturday, so ó máa tó Thursday, Friday ká tó sọ bí tí iṣẹ́ yẹn dé. Mo gbàdúrà fún mọ̀mọ́ tí Ọlọ́run ń lò fún eléyìí lọ́wọ́lọ́wọ́. Mo gbàdúrà, mọ̀mọ́ yẹn ò ní tán lójijì.
Àmín Jésù.
Mọ̀mọ́ yẹn ò ní tán lójijì.
Àmín Jésù.
Wọ́n ó rí àánú Ọlọ́run gbà.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Jésù ó yẹ ẹ̀rìn káàkiri, ẹ bá ń gbọ́ òró yẹn. Aya foundation yìí mọ́ lórúkọ ti bàbá, bá gbójú ọmọ yìí. Aya sí mọ́ lórúkọ ti bàbá, ṣí ṣí ṣí, lórúkọ ti ọmọ.
Àmín.
A kọ́ wípé ọwọ́ Serubábélì tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere ni ó yọrí ẹ̀. Agbára bẹ̀rẹ̀ mọ́ yọrí lórí ilẹ̀ yìí, ilẹ̀ kò gbé mi.
Àmín Jésù.
Májẹ̀mú abẹ̀rẹ̀ mọ́ yọrí, májẹ̀mú ajìyà mọ́ jọ̀rọ̀ lórí ilẹ̀ àti lórí ilẹ̀ tí wọ́n náà ti ń ṣe foundation rẹ, lórí ilẹ̀ tó ń kọ́lé sí. Májẹ̀mú abẹ̀rẹ̀ mọ́ yọrí ẹ̀, májẹ̀mú ajìyà mọ́ jọ̀rọ̀, májẹ̀mú aṣiṣẹ́ mọ́ jẹ́, májẹ̀mú afi àkókò ẹni ṣòfò, májẹ̀mú afi ìlàkàkà ẹni ṣòfò, agbára tí fi òógùn ń ṣòfò. Ó ti ṣe foundation, kò ságbára. Májẹ̀mú kan ló ń sọ̀rọ̀, agbára tó mú kí ohun rere dá níbi tó ohun rere ti ń lọ tẹ́lẹ̀, májẹ̀mú tó dá ohun rere dúró mọ́ ọ lọ́wọ́.
Lórúkọ bá tọmọ tiẹ̀ mímọ́, ilẹ̀ kó gbé mi.
Àmín Jésù.
Ilẹ̀ gbọ́ọ̀rọ̀ Olúwa, ó yá sun rere.
Àmín Jésù.
Ó yá sun rere.
Àmín Jésù.
Ìwọ ọlẹ̀ yìí, àyà ọ̀sìn mímọ́ lórúkọ Ọlọ́run ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mọ́.
Àmín. Àmín. Àmín.
Foundation yìí, ó yá máa tẹ̀síwájú.
Àmín Jésù.
Màmá tọ́lọ́ ń lò náà kò ní rẹ̀ wọ́n. Ẹnìkan ṣoṣo tí Ọlọ́run ń lò kò ní sú wọn.
Àmín Jésù.
Kò ní rẹ̀ wọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ wá ti sọ́pọ́ọ̀tì wọn, tẹ́ ẹ ti dáwó fún wọn lọ́jọ́ àkọ́kọ́ tá a kọ́kọ́ gbé wọn, lọ́jọ́ kejì, lọ́jọ́ kẹta, mo gbàdúrà, ẹ ó ra àánú gbà.
Àmín Jésù.
Torí àwọn èèyàn try fún wọn o. Nípa àfàmì oróyìn bílí pé a jẹ́ àwọn àjàgà, gbogbo àjàgà lórí ilẹ̀ yìí, gbogbo májẹ̀mú lórí ilẹ̀ yìí, gbogbo agbára lálẹ́ ilẹ̀ tí ì jẹ́ kílẹ̀ ó sun rere níbí yìí, májẹ̀mú pa wọ́n rẹ́ o.
Àmín Jésù.
Lórí ilẹ̀ yìí, ẹ ó ṣe rere.
Àmín.
Lórí ilẹ̀, ẹ ó ṣe rere.
Àmín Jésù.
Ó yá, ẹ kó àwọn ọmọ yín jọ kí n pray fún yín. Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín Jésù.
Orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run kó ṣáájú yín.
Àmín Jésù.
Ilé yìí, ẹ̀yin lẹ́ ó gbé bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ilé yìí, wọn ò ní sìnkú yín síbẹ̀.
Àmín Jésù.
Ilé yìí, wọn ò ní gbókùú yín wá bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ẹni bá ní ìtẹ́ bẹ̀rẹ̀ yìí pé yóò ṣojú òun, yóò ṣojú yín, pé àfi tóun bá kú nìkan lẹ́ ò rí lè gbé ẹ, irú ẹni bẹ́ẹ̀, ọ̀run lè jáde láyé.
Àmín Jésù.
Ẹni tó sọ pé kùbi tẹ́ gbègbà, mo sọ tẹ́lẹ̀, alẹ́ ẹni yẹn jáde láyé.
Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù.
Wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Ayà ọ̀sìnmọ́lẹ̀ kan sí lórúkọ tí bàbá, tí ọmọ, tí ẹ̀mí mímọ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Ó yá, Ṣẹ́gun, dìde, pray fáwọn èèyàn. Èmi ẹ̀ tá a bá ra àánú gbà láyé.
Ó ti wá.
Ó yá.
Ìdúró de ọ́ ò lẹ́nu wa.
Ẹ ṣèbíyìn náà ti dé báyìí.
Ìdúró de ọ́ ò lẹ́nu wa. Bẹ́ẹ̀ bá fún wa láyè tí ara nùgbà láyé. Ìyìn máa ń kó tí wọ́n mọ́. Gbogbo ohun tó dorí kodò nínú ayé wa. Gbogbo ohun tó dorí kodò nínú iṣẹ́ wa. Gbogbo ohun tó dorí kodò lójú ọ̀nà wa. Èmi mọ̀ pé tẹ́ bá gbé dìde ó kò tún wọ́n mọ́.
Hallelujah. Ìṣá tó ti padà.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ má bínú o, kò ní rí bẹ́ẹ̀ next time. Network ni wọ́n pè é. It won't happen like this next time. We see to what we can do. Ẹ máa congratulate wọn. Gbogbo owó tí wọ́n náà wá fẹ́ congratulation, ó yá, máa share ẹ̀ ṣóṣì wá. Ẹ̀yin tẹ́ fẹ́ congratulation, ẹ máa share ẹ, share ẹ, share ẹ gan, ẹ share ẹ, máa pín pé èmi náà, wọ́n ràn mí lọ́wọ́ lọ́dún yìí láti ṣe ohun tí ayé rò pé mi ì lè ṣe. Wọ́n ràn èmi náà lọ́wọ́ lọ́dún yìí láti ṣe ohun tí ayé rò pé mi ò lè ṣe. Wọ́n ràn mí lọ́wọ́ lọ́dún yìí, a ó ràn mí lọ́wọ́, wọ́n ràn mí lọ́wọ́, a ó ràn mí lọ́wọ́. Wọ́n dà pé Isaiah 50 verse 7, torí Olúwa Jehovah yóò ràn mí lọ́wọ́, nítorí náà èmi kì yóò dààmú. So àríbẹ́ kò sí dààmú ọ̀kan bí eléyìí báyìí, kò sí dààmú ọ̀kan bẹ̀. Kẹ́nìkan sì gbéra tán kó ní màá kọ́ odidi ilé, kò sí dààmú ńbẹ̀, kò sí ìfòòró ńbẹ̀. Bẹ́ẹ̀ ni ó tún fún èmi gan ní peace, ó fún àwa táwọn wò náà ní peace pé wow, what a wonderful God we serve. Gbogbo ẹ̀yin tẹ́yin náà dẹ̀ ti dìde sí wọn, mo gbàdúrà, ẹ̀ ó ga láyé.
Àmín Jésù.
Ìtẹ́ni ṣe yìí, ẹ ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni, ẹ ó ṣe jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
We sincerely appreciate everyone who has contributed for them láti jẹ́ tata ti gbé wọn pé jíjẹ mímu kan fi ṣiṣẹ́. Àṣé ọ̀tọ̀ lọ́lọ́run, àṣé ọ̀tọ̀ ní ọ̀nà tí Ọlọ́run ó gbé gbà, àṣé ilé ó yọ. Ògo ni fún Jésù o.
Hallelujah.
Gbọ́ dáadáa o, ẹnìkan ló ń kọ́ ilé yìí fún wọn, ẹnìkan péré ló ń kọ́ fún wọn o, kì í ṣe létà ń donate fún ẹnìkan ló ní mo ṣetán mà kọ́lé fún wọn. So ẹ̀yin UK, ṣe múra lẹ̀, ìparí oṣù yìí là ń bọ̀ o. Program wa ní United Kingdom ní Thamesmead, ẹ múra lẹ̀, a máa wọ UK 29th of February and 1st of March òní program wa ní UK, 29th of February and 1st of March òun program wa ní UK. So múra tán, àjọṣe ni o ní Thamesmead.
Now àjọ ń lọ Jordan, ẹjá lọ Jordan ní June 5th. Ẹjá rìnrìn àjò lọ sí Jordan ká lọ gbàdúrà májẹ̀mú Jordan tọdún yìí. Àjọ lọ ni o. Àwọn èèyàn ti ń bùkúlẹ̀. Ìwọ náà lọ pè mí sórí 07054900751, 07054900751, 07054900751. Nọ́mbà yẹn lẹ́ pè sí. Já lọ Jordan, já lọ, já lọ gbàdúrà. Àwọn èèyàn ti ń register kalẹ̀ báyìí. So mọ̀mọ́ àjọ lọ ni, bàbá àjọ lọ ni. June 5th òun là ń lọ sí Jordan. Wà á dẹ̀ rí àánú gbà. Please don't be scammed, don't be scammed. Account number kan là ń lò. Tẹ́ bá rí account number tá a máa ń pín síbẹ̀ yẹn, àwọn media wa ti set ẹ̀ síbẹ̀ tipẹ́. Òun lè fi máa ń rí tó pé tá a bá ti bẹ̀rẹ̀ program báyìí, account number lè má wà pinned torí àwọn scam ni. Kó o lè mọ̀ pé kan yẹn là ń lò. So ó ti wà ń bẹ̀ bí ó ṣe bá kú láyé tiẹ̀ nìyẹn. Àwọn media wa ti set ẹ̀ láti ṣé Meta Business náà fi set ẹ̀ ni. Wọ́n ti set ẹ̀ tipẹ́tipẹ́. Mo sọ pé wọ́n pin ẹ̀ síbẹ̀ yẹn, ìyẹn ò mí pé bóyá fẹ́ pé nǹkan kan àbí nǹkan kan. Bí yẹn ó ṣe wà láyé tiẹ̀ nìyẹn. Àti pin yẹn síbẹ̀. Tá a bá ń ṣe any live bákan náà, báyẹn ṣe máa ń wà pin yẹn torí àwọn wo? Torí scam ni o, kó o má bàa bọ̀ ọwọ́ náà ni. Account number kan tá à ń lò, ó máa ń wà níbẹ̀ yẹn fún anything tá a bá fẹ́ ṣe church níparí oṣù 29th of February.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ máa ráàánú gbà o. Ẹ ní fojú sunkún ọmọ o. Ìjáde wọlé yóò ní já sásán. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ògo yín ti lọ sókè, ògo yín ò ní wálẹ̀ o.
Àmín.
Gbogbo ẹni tó náwó sí wa, ẹ máa ráàánú ńláńlá gbà o. Nínú oṣù February yìí, nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe fún yín nínú ayé yín tó jẹ́ tuntun ní ògo, Ọlọ́run ó ṣe fún yín o. Ẹ ní táwọ́, ẹ ní jẹ́bàjẹ́ o.
Àjùmọ̀ bọ́ sọ́wọ́ rọ̀lẹ́ ká lè máa lo ilé.
Ẹ ní fojú sunkún ọmọ. Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ní kú sínú wàhálà o.
Àmín.
Ẹ ní kú sínú mo ṣe mo ṣe mo ṣe kò bọ̀ sí o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Wọn ò ní fòkù yín ránṣẹ́ Ẹ ṣé o.
Ó yá. Foundation nílé ìwà báyìí o. Ẹja máa wo tí ó ṣẹlẹ̀ kó tó di Thursday. Ó wà ní foundation báyìí. Foundation, àwọn àgbàlagbà wọn ní foundation, wọn ní foundation. So foundation ló wà báyìí. So three bedroom flat, ó máa ní shoot out, ó máa ní ṣọ́ọ̀bù mẹ́yẹn. Mọ̀mọ́ ní ká wọ́n ní ilé wọn ò ní fence o. Wọ́n là máa ṣe fence, wọ́n ní wọ́n ṣe géètì. Ah, ẹ Olúwa, èmi náà gbọ́dọ̀ ra wò ó ṣíà kó fi ṣíà tó ń ṣíà yẹn ó fi connect ni. Wọ́n ní kán kọ́lé, wọ́n ní kán kọ́ ṣọ́ọ̀bù, wọ́n ní kán ṣe fence, wọ́n ní kán ṣe géètì, wọ́n ní kán wọ́ floor nù compound. Mo ní yé, àbí kò yé mi, kò yé mi. Wọ́n ní daddy, á ṣe géètì o, á ṣe fence o. Mo ní sílé wo? Wọ́n ní sílé wọn náà ni. Gate, fence, á wọ compound, wọ́n kọ́ ṣọ́ọ̀bù. Ẹ̀mí àwọn wòlíì, Ọlọ́run ó kú iṣẹ́ rẹ o, sáárà rẹ o, olórí ọ̀fẹ́, alápá kábíkábí, ìmọ́lẹ̀ gbogbo ayé, agbára Ísírẹ́lì, ògo ni fún ọ lókè ọ̀run o. Ah, mo bẹ̀rù Ọlọ́run sà. Ògo ni fọlọ́run lókè ọ̀run. So mọ̀mọ́, ẹ ó rí àánú gbà. Gbogbo ẹ̀yin táyì náà ti dìde sí wọn tẹ́lẹ̀, ẹ ó rí ọwọ́ Ọlọ́run. Ẹ rí i pé mò ń gbàdúrà fún yín, ẹ ò ní jábọ́ lójijì. So ó di next week àtó wá live. Ilé yẹn ń lọ nípa agbára Ọlọ́run, ó lọ nípa orí ọ̀fẹ́ lọ. Má gbàgbé, mo ní ẹnìkan ló ń kọ́lé fún wọn, ìwọ náà ó kọ́lé ayọ̀. Ẹ́ ah, ọlámọ ní Sunday, wọ́n ní wo ò ní wá ṣọ́ọ̀ṣì, ó jẹ́ ya wá church. Ẹ̀yin tẹ́ ń bọ̀ lágbàlá Gabriel lọ́la, ó káre tó rán mi létí, orí ẹ̀ pé lọ́sàn-án yìí àbí rọ́lẹ́ ní Pétérù. So ẹ̀yin tẹ́ ń bọ̀ ní church lọ́la, special service lọ́la, white Sunday ni, white Sunday service ni. White everybody máa wọ̀, àti guinea white àti lace white. Ẹ ò bá ní súùtù white, èmi náà fọ̀ sínú nǹkan kan white lọ́la. Ògo ni fún Jésù lókè ọ̀run. So mọ̀mọ́, ìwọ náà ní ọ̀la, wá ọ̀nà rẹ dé Ìwó Road, láti Ìwó Road, Ìwó Road Ìbàdàn, Ìbàdàn láwà. Ẹnìkan bọ̀ làgbàlá Gabriel wa, Ìbàdàn ni. Wọ́nà rẹ dé Ìwó Road Ìbàdàn. Tó bá dé Ìwó Road Ìbàdàn, wọ́n mọ́tò tó ń lọ sí Ẹgbẹ́dá, bọ́ọ̀lẹ̀ ní Ẹgbẹ́dá, fònà méjèèjì, wàrà àwọn ọlọ́kadà, sọ pé Àgbàlá Ẹ mo bá ń sọ Àgbàlá Àgbàlá Gabriel mò ń lọ, wọn ò gbé ọ débẹ̀.
Gabriel. Gabriel.
Ẹnìkan ní daddy ẹ̀ tún sọ, wá gbogbo ọ̀nà rẹ dé Ìwó Road Ìbàdàn ní ọ̀la Sunday yìí, ọ̀la Sunday yìí, wá ọ̀nà rẹ dé Ìwó Road Ìbàdàn, Ìwó Road Ìbàdàn. So wọ mọ́tò tó ń lọ sí Ẹgbẹ́dá, Ẹgbẹ́dá, Ògbẹ́dá, Ó bá bọ́lẹ̀ lẹ́gbẹ́dá, fònà méjèèjì. Ó bá fònà méjèèjì, wàá rí àwọn ọlọ́kadà, sọ pé Àgbàlá Gabriel ni mo ń lọ. Ẹnìkan tí ó ràn ọ́ lọ́wọ́ lọ́dún yìí, ẹ ó pàdé.
Àmín Jésù.
Lọ́dún yìí, ẹ ó pàdé.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.